Ọ̀pọ̀ ọmọ Yorùbá ni wọ́n ń sọ oríṣiríṣiì ọ̀rọ̀ lórí ayẹyẹ 50 ọdún 50 years tí Kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà Àrólé Oòduà, Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá Kejì, Ọ̀jájá the Second, tó ṣe lọ́jọ́bọ̀ ìyẹn ọjọ́ Tọ́sídẹ̀ẹ́, ọjọ́ 17 oṣù kẹwàá tá a wà yìí. Bẹ́ẹ̀ lọ́pọ̀ ọmọ Yorùbá ń sọ̀rọ̀ sí àwọn olórí adé lórílẹ̀ adé ọrùn ìlẹ̀kẹ̀ káàkiri ilẹ̀ Yorùbá pé gbogbo wọn ló yẹ ká yẹ kábíyèsí sí kí wọ́n péjú pésẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀ṣun, pàápàá ìlú Ilé-Ifẹ̀ tí ayẹyẹ náà ti wáyé, tí wọ́n sì ní bí ọ̀pọ̀ wọn ò ṣe wá ó tàbùkù bá ìran Yorùbá àti pé ó fi hàn pé kò sí ìfẹ́ láàrin àwọn ọba ilẹ̀ Yorùbá dáadáa. Ẹ rántí pé ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá ní kábíyèsí ń ló ṣayẹyẹ 50 ọdún ẹ̀ ní ìlú Ilé-Ifẹ̀. Bẹ́ẹ̀ làwọn èèyàn ńláńlá láti inú òṣèlú àti àwọn ọba kan ni wọ́n wà, ṣùgbọ́n ó ṣeni láàánú wípé àwọn ọ̀pọ̀ ọba ńláńlá ńlẹ̀ Yorùbá inú wọn kò sí lórí ìjókòó. Bàbá ti yọ àwọn ọba bíi Ẹlẹ́gùṣì ti ìlú Ẹ̀gùṣì lẹ́kọ̀ọ́, eyín ọba Saheed Adémọ́lá, tayọ Onírù ti Ìrù lẹ́kọ̀ọ́, ọba Gbọ́láhàn Làwà, tayọ Ọ̀sẹ̀máwẹ̀ tìlú Oǹdó, ti Ọ̀sẹ̀máwẹ̀ tìlú Oǹdó, ti ọba Victor Kíládéjọ, ti àti àwọn ọba míì bíi ọba Makama Oyèlúdé ní ìlú ìpínlẹ̀ Ọ̀ṣun. Níṣe ní ọ̀pọ̀ àwọn ọba ńláńlá lẹ́yìn ilẹ̀ Yorùbá ni wọ́n wà, pàápàá àwọn bíi Aláké ti ilẹ̀ Ẹ̀gbá, àwọn bíi Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́ àti àwọn ọba bíi Déjì Àkúrẹ́, àwọn ọba ńláńlá ńláńlá káàkiri bẹ́ẹ̀. Àwọn ọmọ Yorùbá tó wá ń sọ̀rọ̀ ní bá tiẹ̀ jẹ́ pé àwọn gbọ́ ti àwọn ọba tó ti dàgbà tí wọ́n lè jáde dáadáa, èèyàn bíi Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú. Wọ́n ní kí ló dé tí ọ̀pọ̀ àwọn ọba, pàápàá àwọn bíi Olúwo ti ilẹ̀ Ìwó àti àwọn ọba míì táwọn náà kò lè yẹ kábíyèsí sí kí wọ́n péjú pésẹ̀ síbẹ̀. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé ká má bú àwọn ọba náà, ó ṣeéṣe kán rán aṣojú wá tàbí ká ti pe kábíyèsí. Wọn ní irú Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ó sì wá sí ìlú Ilé-Ifẹ̀ ló kù ọjọ́ kẹta ẹ̀yẹ náà wáyé láti jẹ́ kábíyèsí sí. Wọn ló ṣeéṣe kó má ráyè wá àti pé ó ṣeéṣe kó ti rán aṣojú nítorí pé ọ̀rẹ́ lòun àti Ọ̀ọ̀ni wọn kì í ṣọ̀tá. Bẹ́ẹ̀ náà lọ́pọ̀ ọba Yorùbá náà fẹ́ràn Ọ̀ọ̀ni tí kì í ṣe pé ọ̀tẹ̀ ní òjẹ́ kan wà. Wọn ló ṣeéṣe ká ti pe Ọ̀ọ̀ni, kódà ká tó ti fẹ̀bùn ránṣẹ́, kó jẹ́ pé ìdíwọ́ kan àbí nǹkan kan ló ṣẹlẹ̀ tí wọn kò fi lè wá sí ìlú Ilé-Ifẹ̀ lọ́jọ́ ayẹyẹ ọjọ́ ìbí náà.